Promise ẹ pé màá rí ẹ náà.
Mo mọ̀, ẹ máa sọ bẹ́ẹ̀, ẹ máa sọ.
Kí ni mo gbọ́ sí ẹ?
Ẹ màmá ló fọ ọ, àwọn náà làwọn fẹ́ bá yín fọṣọ. Mo dẹ̀ sọ wọn pé kọ́ máa fọ wọn làwọn ṣàfẹ́ fọwọ́ bá mi pé kí n jẹ́ káwọn fi ṣe exercise.
And you allow her to do that?
Ọlọ́run ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí mi rí rẹ̀. Ọlọ́run pàápàá ò ní taari irú ọmọ bẹ́ẹ̀ sí wa.
Ṣẹ́yàwó ni lọ fẹ́yàwó títí ẹ náà sẹ́, ilé ọkọ tèmi lèmi wọ̀ yìí, ṣó ti gbọ́? Ó ṣàwòrán ni.
Tó bá sọ pé ìkà ìkà ní ayé yìí, ìwọ gangan ní ìkà, ìwọ gangan ní àìdá tó kó sínú ọmọ ènìyàn tó fi ń pè ní ẹni aláìdá.
Àgbà mélòó ni bọ̀dá mi dá? Ọ̀ dàgbà, wọn kàn ga ni.
Mi ò dàgbà, mo kàn ga ni.
Òye ń kọ́ yín, ìyẹn já sí pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè gbàwẹ̀ nìyẹn o tó bá dólè.
Ní mùsùlùmí tí adé bá ti gbá 70 ọdún, a gbọ́dọ̀ gba rẹ̀ mọ́ débi ẹni tó ti tú wa lé.
Mama, this girl na big girl o.
I never born small small pikin o, na big big girl, big big man. You know see oga.
Man, na true, all your pikin dem big big.
Ẹ̀dá kan ní gbàlùbọ́sà o.
Kò wá wo ẹ̀fọ́. Mọ́tò yìí ó ní ètò jẹ́ náà, báwo ni o ṣe máa gbé àlùbọ́sà sórí orí mọ́tò báyìí? Ọ̀tá jẹ́ ló máa ṣe irú nǹkan báyìí náà.
Má lọ di pé ijọ́ tí wọ́n máa kó ra búrẹ́dì àti tí tó máa yíṣẹ́ padà tó máa lọ kọ́kadà má dàbò wọn lẹ́yìn.
Ẹ̀san làárọ̀ o, you can't escape it.
Don't tell me rubbish! Don't tell me rubbish! Kí ni mi ní gbogbo ilé tó ń ṣe yìí? Ẹ kì í sọ kíní kan fún yín, ilé ọkọ tèmi lèmi wà yìí. Ilé ọkọ mi ni mo wà, kò dẹ̀ sẹ́ni tó lè lèmi ní ìdí ẹrù mi.
Keep quiet!